Ọ̀gá, ọ̀gá.
Sorry o, sorry o, ẹ má yẹ kí ẹ gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ sọ fún bàbá wa.
Àkọ̀ráyé o! Àkọ̀ráyé o!
Owó bàbá dábì. Sukin Koiki Media, bringing the world closer to your doorstep. A tún wà ní ọ̀dọ̀ kábíyèsí wa Ògúnṣùà of Mọdákẹ́kẹ́. Ibẹ̀ náà ni a wà yìí. Ọ̀dọ̀ kábíyèsí wa ní agbègbè yìí ní Mọdákẹ́kẹ́ náà ni a wà. Tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho sì ń kí àwọn bàbá wọn, àwọn ìyá wọn, lọ́balọ́ba, àwọn náà ni wọ́n ń kí lọ́wọ́ náà ń kí ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Olóyè sì máa kí gbogbo ènìyàn pátápátá. Ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Ẹ jẹ́ kí á jókòó. Àkọ̀ráyé o! Àkọ̀ráyé o! Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyé o! Kábíyèsí o! Ẹ jẹ́ kí á sún sẹ́yìn ká jókòó. Àyè wà lẹ́yìn, àga wà lẹ́yìn, ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ kí á jókòó, ẹ jọ̀ọ́. Torí wípé àwa ní nǹkan tiwa, gbogbo Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè tó wà níbí. Yàtọ̀ sí bàbá wa kábíyèsí, yàtọ̀ sí bàbá wa kábíyèsí Ògúnṣùà nìkan, ìwọ tó bá mọ rẹ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè, á dìde dúró láti kọ orin ìbílẹ̀ wa Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè tó ní tá à ń ṣe lónìí. Àmì pàtàkì ni nílẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè, ègbè àti ẹsẹ̀ ìkíní. Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè, ìlú ìbílẹ̀ wa.
Àfọ̀ṣẹ́ ajé akíkanjú lajẹ́, ọ̀tá ńlẹ̀ wọ́n ṣe lásán ni, orí ẹyẹ kò ní ṣàìdè fẹ́yẹ. Ọ̀yọ́ ilé ìgbẹ́ láti ṣẹ̀ wá o, tàbí wá tẹ̀dó pẹ̀lú ìṣọ̀kan. Ẹyẹ àkọ́ ló fún wa lórúkọ, Àkọ̀ráyè tá ń jẹ́ àwùjájẹ. Ògúnṣùwà kọ̀ wá ò túká mọ́ o, àdúrà òní tó sọ wá lòdì.
Mọdákẹ́kẹ́ o, Àkọ̀ráyè o, ẹ jẹ́ á jókòó.
Ẹ jẹ́ á jókòó. Torí àkókò wa, a ṣe gbogbo ẹ̀ pápá ni. Alhaji Sulaimon Akala
Bí wà òkè báyìí, kí ni disturb anybody.
tí wọ́n jẹ́ balógun mùsùlùmí ilẹ̀ Mọdákẹ́kẹ́, akérògùn ilẹ̀ Mọdákẹ́kẹ́ àkọ́ráyè, àdúrà ìbẹ̀rẹ̀
Òpó ìmọ̀ bá dúró.
Live stream ló ń ṣe wọn ní live stream kankan.
láàrin ìṣẹ́jú kan, àdúrà ìbẹ̀rẹ̀.
Kò yé wọn ni.
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ tóbi. Àwa yàn Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìrẹ̀ lolúwa. Ẹ bá mi kọrin. Títí láéláé làwọn máa dúpẹ́ nígbàkúgbà nífẹ̀ẹ́ yẹ wá ọba Olúwa tó tọ́ wa sọ́nà àmúdárí láàyè àwa sọ pé. Kábíyèsí, a dúpẹ́ fún Ọlọ́run. Ọmọ wálé, ọmọ wálé tí ò rújú tí a ṣe ń pè láti Ìgbòho pé Mọdákẹ́kẹ́ gba Sunday Igboho máwọn lọ́wọ́, mo ní ẹ bá ní níbẹ̀ ni ọmọ wálé ni. A dúpẹ́ fún Ọlọ́run o, ọba tó ní kí ọjọ́ òní ó tún sojú wa. Ìlú yìí náà ni a ti jọ wà. Sunday Igboho tá a ti jọ ń jẹ gbúre, tá à ń jẹ ẹ̀kọ́, tá à ń jẹ gbòòrò pẹ̀lú gbẹrẹfún. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Kì í ṣe àdàmọ̀dì ní o. Àwọn ọmọ Mọdákẹ́kẹ́ gidi ni. Èyí tá a wá ṣe lónìí tó sojú yín bàbá, tó sojú bàbá wa Akérògùn mi, bàbá wa bẹ́ẹ̀ ni adé gbogbo àwọn bàbá bàbá àti bàbá olóyè àtẹ̀mí náà Akérògùn of Mọdákẹ́kẹ́ mọ́ lẹ́yìn rẹ̀ tí mo ní kọ́ orúkọ. Ọlọ́run má jẹ́ kí a ṣàṣeyọrí. Mọdákẹ́kẹ́ ọmọ ṣàṣeyọrí. Ní Sunday Igboho ṣe ń lu yìí, Ọlọ́run àṣeyọrí ni. Òun náà tún wá fojú ìfẹ́ Mọdákẹ́kẹ́ tó ń dá sí ni. Ọlọ́run ní bá tiẹ̀ náà jẹ́ o. Kábíyèsí ìgbà yín ọmọ dá o. Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́. Mọdákẹ́kẹ́ ọmọ akin lójú ogun, ọmọ àbíjàgbóyè.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá wa Alhaji Sulaimon Akala Ọládùá, balógun mùsùlùmí Mọdákẹ́kẹ́, akérògùn ilẹ̀ Mọdákẹ́kẹ́ àkọ́ráyè. Lẹ́yìn eléyìí ní ṣókí, torí àkókò wa ó ṣeéṣe kí n má fi gbogbo èèyàn, ṣùgbọ́n ẹni tí màá kọ́kọ́ ṣe àfihàn wọn, àwọn náà ni ẹ̀yin àgbà, ẹ má jẹ́ kòwé àfihàn wa, kọ́ má jẹ́ pé tó lọ rẹ̀ ó fi ṣe. Ọmọwálé ni bàbá wa tí a ń gbà lálejò, ẹ̀gbọ́n wa tí a ń gbà lálejò lónìí, ọmọ fún ẹ̀yin bàbá bàbá tí a ń gbà lálejò lọ́jọ́ tòní. Màá kọ́kọ́ ṣe àfihàn ẹnìkan kí n tó ṣàfihàn ẹni tí a ń gbà lálejò lónìí, Ọmọwálé, kí n tó wá ṣàfihàn àwọn tilé wa gangan. Ẹni àkọ́kọ́ tí màá ṣe àfihàn àwọn náà ni ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọ̀dọ́ káàkiri àgbáńlá ayé pátápátá, the president of the diaspora youth, Prophet Ológunolúwa láti United States of America. You are welcome. Bákan náà ní George Akínọlá níbí báyìí, àwọn ní igbákejì bàbá wa Akíntóyè, fún gbogbo ara bàbá wa Akíntóyè, aṣíwájú àgbà Yorùbá. You are welcome, sir. Ẹni tí màá tún ṣe àfihàn wọn, ẹ pé ìnagijẹ wọn tí gbogbo èèyàn mọ̀ wọ́n sí. Tẹ́ bá tún wá pé ìnagijẹ yẹn, ẹ wàá fi Mọdákẹ́kẹ́ parí ẹ̀. Bóyá ẹ fẹ́ pè mí ní ìsìn, ẹ wàá sọ pé OBJ Mọdákẹ́kẹ́. Òun tẹ́ bá mọ̀ ní ìnagijẹ nìyẹn, ẹ wàá fi Mọdákẹ́kẹ́ ṣe kíni, ẹ fi parí ẹ̀. Àwọn náà ni ẹni tí ó jẹ́ tó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ilẹ̀ Yorùbá káàkiri àgbáńlá ayé, ẹni tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá dáko ẹ̀, ẹ fi dà halẹ̀ gàràrà ni.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Ìgbòho, Ìgbòho,
Ìgbòho Mọdákẹ́kẹ́.
Ẹ rí wípé Yaska torí àkókò wa máa ṣe àfihàn àwọn ìsọ̀rí ta nílà ní ìjókòó yìí lénìí. Àwọn bàbá wa tí màá kọ́kọ́ ṣe àfihàn wọn, màá gbé láti orí ibì kan, màá gbé dé àárín ibì kan, màá tún parí ẹ̀ sí eégún láti kán ìgbàlẹ̀. Màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ìtẹ̀síwájú ìlú Mọdákẹ́kẹ́ nílé lóko lẹ́yìn odi. Ayé àtijọ́ la sọ pé national president, ní ìsìn global president, global president of Modakeke Progressive Union, Professor Peter Ọláwùmí. Lọ́wọ́ ẹ̀ ló wà, Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́
Lọ́wọ́ ẹ̀ ló wà.
Bákan náà, àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n jẹ́ national executive team MPU, wọ́n wà bí. The national PRO is here, Mr. Ayo Ogunmuyiwa, wọ́n wà bí GO. Bákan náà, the PRO 2, Alhaji Isakari Yao Akelabi Yaska, àwọn náà wà níbí báyìí. Lẹ́yìn ìgbà náà, àwọn olóyè láàfin Ògúnṣúà, ìlà mẹ́ta ni: ìlà Òòṣà, ìlà Ìyálóde àti ìlà Balógun. Gbogbo eléyìí tí mo sọ èkó sí àjèjì sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ṣùgbọ́n mò ń yànnà náà torí àwọn tí wọ́n bá wọn kọ́ wọ́ọ́rì wá síbí lónìí. Bàbá wa Òòṣà wọ́n wà ní ìjókòó níbí báyìí. Olóyè Akínrẹ̀mí Òòṣà tìlú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè wọ́n wà bí Òòṣà ọkọ̀ ìlú. Bákan náà, mo fi orúkọ Òòṣà, mo fi kí gbogbo àwọn olóyè tó wà ní ìlà Òòṣà pátápátá. Ọmọdé ni mi ò ẹ̀fọ́ríjì mi tí mi ò bá dárúkọ gbogbo wa. Bákan náà, gbogbo àwọn olóyè ní ìlà Ìyálóde, mo fi orúkọ màmá wa tí wọ́n jẹ́ Ìyálóde ilẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè, bàbá wa Oyèdélé, mo fi kí bàbá wa Límọ́tà Oyèdélé, mo fi orúkọ wọn, mo fi kí gbogbo olóyè Ìyálóde tí wọ́n wà ní ìjókòó lọ́jọ́ tòní pátápátá. Bákan náà, òun náà ni mo lọ sí ìlà Balógun. Àwọn olóyè pọ̀ bí lónìí ní ìlà Balógun, ṣùgbọ́n ẹ foríjì mi, màá fi orúkọ bàbá wa Gabriel Fátóyè Àròlé Ajẹ́, mo fi kí gbogbo àwọn olóyè ní ìlà Balógun bí lọ́jọ́ tòní. Kára ó lé o. Lẹ́yìn eléyìí, ìlú Òkìwà kó má ní olórí, àwọn àgbààgbà ló wà ń bí lọ́jọ́ tòní. Bàbá wa agbẹjọ́rò Ṣówádé Akínyínkáàbọ̀ bàbá síbí lọ́jọ́ tòní. Bákan náà, ọ̀gbẹ́bù Adéwálé Adétóyèṣe Adébáyọ̀, alága àjọba ìbílẹ̀ tí a ń bíbá ẹ̀ lọ́fíìsì agbègbè wa bí. Bákan náà, ẹni tí ó fi ìgbà kan rí jẹ́ ààrẹ ẹgbẹ́ ìtẹ̀síwájú Mọdákẹ́kẹ́ káàkiri àgbáláyé, Rotarian Julius Ọ̀dẹ́lọ́lá Ọ̀dẹ́gbèmí, wọ́n wá gbé lọ́wọ́ ọ̀tún wọn, ẹni tó jẹ́ PA gbogbo àgbààgbà nílùú ìlónìí, ọwọ́ ọ̀tún gbogbo àwọn àgbààgbà nílùú ìlónìí, Barrister Kejì Samson Adégòkè, ojúlówó ọmọ ni wọ́n, àwọn tá à ń tẹ̀lé nìyẹn, ẹ hàn ní tí a sọ àgbà mọ́lẹ̀. Bákan náà, máa ṣe àfihàn bàbá wa, bàbá alájẹ ìlú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè, bàbá ìjọsìn Michael, olóyè Benjamin Ajani Adéyẹmí Bẹ̀nadé.
Bàbá o.
Bákan náà, máa ṣe àfihàn bàbá wa bọ́pà jíròrò ní Mọdákẹ́kẹ́, Agbẹjọ́rò àgbà olóyè Gòkè Titus Akínrótìmí. Tí mo bá wá ṣe àfihàn gbogbo àwọn àgbààgbà pátápátá, ọ̀dọ́ ni mí, mo gbọ́dọ̀ ṣe àyẹ́sí gbogbo ọ̀dọ́. Ẹ foríjì mí, mo fi orúkọ olóyè Bánjọ Olókè Babalọlá Samson àti gbogbo àwọn èèyàn pátápátá tó wà ní ẹjọ́, ẹ foríjì mí. Orúkọ wọn pátápátá òun náà mo wá gbé sábẹ́ ẹni tó jẹ́ alága ọ̀dọ́ ìlú Mọdákẹ́kẹ́ pátápátá lábẹ́ Comrade Lawrence Adérẹ̀mí.
Àkọ́ráyè o! Àkọ́ráyè o! Mọdákẹ́kẹ́ o!
Gbogbo àwọn èèyàn tèmi tá wà ní ìlú Òǹdó káàkiri ìlú Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè lọ́sàn-án lọ́gànjọ́ nídàájí tá à ń gbàdúrà fún ìlú Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè, mo kí gbogbo wa o, mo kí gbogbo wa pátápátá. Tí bá ní máa dákọ ní sọ̀rí sọ̀rí ìlú kọ̀ ní agbègbè kọ̀ọ̀kan lù ú ọjọ́ ò lọ. Torí àkókò wa, máa gbé kínní yìí láàrin ìṣẹ́jú 2 fún ẹni tí ó bá wa kí olóyè Sunday Adéyẹmọ káàbọ̀, Rotarian Julius Ọ̀dẹ́lọ́lá Ọ̀dẹ́gbèmí, àwọn náà máa bá wa kí olóyè káàbọ̀ láàrin. Nígbà tí bàbá wa ń dìde lọ́wọ́, nígbà tí bàbá wa ń dìde lọ́wọ́, àfihàn tí màá ṣe fún gbogbo ẹni tó wà káàkiri tó wà níbí báyìí lónìí, gbogbo alámọ̀ ẹ̀rọ ọba yín sọ̀rọ̀ àbí ìjọba bẹ́ẹ̀ tó jẹ́ alámì yẹ́lò àbí gbogbo alẹ́ lánàá àbí tí mo bá ti dárúkọ ẹ̀ tí máa rántí àmì yẹ́lò àti lára àwọn telecom industry ta ní bàbá wa tí màá ṣe àfihàn tí mo sọ wípé eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀, àwọn náà ni oní nǹkan ọjọ́ òní tínú wọn dùn jù bí lọ́jọ́ tòní, torí wípé ọjọ́ òní ó sojú wọn dáadáa. Àwọn náà ni Ògúnṣùà ti ilẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè. Ọba Dr. Joseph Olúbíjì Toríọlá Ajíbíṣe Ògo àkọ́kọ́, ẹ já ṣe kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Kábíyèsí. Bàbá wa Ọdẹlọ́lá Ọdẹ́gbèmí.
Kábíyèsí, kí n tó kí olóyè Sunday Igboho káàbọ̀ sáà, màá fẹ́ kí gbogbo wa ká ṣe kábíyèsí fún bàbá Ọọ̀ni. Bóyá ẹ fẹ́ mọ wọn sí bí physically, òun wà níbí pẹ̀lú wa in spirit. Ìdí tí mo fi ní ká ṣe kábíyèsí fún wọn ni pé ẹni ńlá ní í ṣe ńlá. Àti aago 11 la ti ń dóde olóyè Sunday Igboho. Bọ̀ nígbà wọn ni pé ọ̀dọ̀ bàbá lọ́wọ́ àwọn ìlà ìlú gbogbo wọ́n aṣaago 15 ló tó débi lónìí. A gbọ́dọ̀ dúró de ẹgbẹ́ ká ṣe kábíyèsí fún bàbá Ọọ̀ni. Kábíyèsí, mo kí kú oríire, oríire náà bá ìkàlẹ̀ o. Ara nǹkan rere títí ń ṣẹlẹ̀ Mọdákẹ́kẹ́, irú ẹ̀ níta tó rí. Ẹranko tí ń dààmú bú kò jápá lọ, olójókòó lẹ́gbẹ̀ẹ́ yẹn. Owó bàbá dábì. Ní orúkọ Ògúnṣúà Mọdákẹ́kẹ́, ààrẹ ìgbìmọ̀ ìdàgbàsókè Mọdákẹ́kẹ́ ní gbogbo àgbáyé, gbogbo àwọn olóyè, àwọn àgbààgbà àti àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ọmọ Mọdákẹ́kẹ́, a kí yín kú oríire, a kí yín kú oríire, lẹ́ẹ̀kan sí a kí yín kú oríire, oríire náà bá ìkàlẹ̀ o. Ìjà òmìnira tí ń jà kìí ṣe fúnra yín. After all, ẹ ti kọ́sẹ̀, ẹ ti gba freedom lọ́dọ̀ ọ̀gá.
Yes, wọ́n ti kọ́ṣẹ́, wọ́n ti ṣe freedom lọ́dọ̀ ọ̀gá. Nígbà yẹn bá ṣe freedom lọ́dọ̀ ọ̀gá, ó ti dòmìnira rẹ̀. But òmìnira tẹ̀ ń jà tí gbogbo Yorùbá ní agbára lọ́wọ́ Ọlọ́run, orí Yorùbá wà lẹ́yìn yín. Ẹ̀pọ̀n àgbò mì ni kò ní já lágbára Ọlọ́run yẹn ní gbélé irin. A máa rí tí wọ́n máa dùn bí a ṣe ń rí nínú ilẹ̀ Yorùbá, títí Mọdákẹ́kẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá tínú wa ń dùn. Ọlọ́run ní sọ ìdùnnú náà di ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Ní orúkọ gbogbo Mọdákẹ́kẹ́, lórúkọ kábíyèsí àti àwọn tí wọ́n tẹ̀lé bàbá Adéyẹmọ wá àtàwọn gentlemen of the press, a kí yín káàbọ̀ sí àárín wa. Ìwà tẹ́ ẹ wá lónìí, àtúnwá lẹ́ẹ̀ máa jẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Thank you very much.
Wọ́n láwọn fẹ́ rí ìbọn mo ṣe fún.
Lẹ́yìn tí wọ́n ti bá wa kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè káàbọ̀ síbí lọ́jọ́ tòní. Ẹ jọ̀ọ́ ẹ foríjì mí, ẹ ń bá sọ pé bóun tóbìnrin ó tí ò tí ì wálé ayé. Mo fẹ́ ṣe àfihàn màmá wa láti orílẹ̀-èdè United Kingdom tí wọ́n jẹ́ aṣáájú ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, Ajia Queen Ara. You are welcome, ma. That's Ajia Queen Ara from United Kingdom. Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Bákan náà, màmá wa kan wà mí tí ẹ bá pè wọ́n ní màmá Sunday Adéyẹmọ ẹ̀ka Yorùbá. Àwọn náà ni màmá wa Ìyá Jagun. Ìyá Jagun, ẹni tó lójú ọ̀nà Ìyá Jagun fẹ́ wá kí kábíyèsí. Tẹ́ ẹ bá di abiyamọ tòótọ́, ẹ ti mọ̀. Màmá wa nìyẹn, màmá Jagun, Ìyá Jagun. A jẹ́ wípé Ìyá Jagun Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè làwọn náà. Lẹ́yìn tí Ìyá Jagun àti Ajia Queen Ara tí wọ́n ti ṣe kájẹ́ ó pẹ́ lórí fún bàbá wa Ògúnṣùà ilẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè. Òun náà ni màá gbé kiri ọwọ́ mi. Àràgàdà, àràgà.
Àràgà.
Ẹ ṣe fóònù dáadáa.
Ẹ máa fún àràgà ẹjọ́.
Ẹ ṣe ń lù lọ yẹn.
Ọyẹ ẹjẹ́ ṣe báyìí. Bàbá wa tí wọ́n bá sọ̀rọ̀ sí ẹgbẹ́ tiwa, èmi lè sọ wípé bàbá wa ẹ̀gbọ́n tiwa, ọmọ tẹ̀yìn àgbààgbà tẹ wá gbé. Bàbá yóò fẹsẹ̀ rájò kẹgbẹ́ yóò fẹsẹ̀ rájò kan. Clement Adékúnlé dà, èmi náà fẹ́ nílò sàràgà ti dé tòṣe. Òun náà ní wípé olóyè Sunday Adéyẹmọ, ẹ má bínú, ẹ dìde lórí ẹsẹ̀ yín. Ẹ jọ ìjọ tó bí lónìí. Ìjọ tó bí lọ́jọ́ ẹjọ́ gbogbo ẹ̀yìn ayàwòrán. Ẹ má bàa di ojú àwọn èèyàn. Sáàgbàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sáàgbàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sáàgbàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sáàgbàdà, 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 sáàgbàdà. Bàbá ẹ̀.
Ìgbòho kí lẹ́ẹ̀fi parí ẹ̀? Mọdákẹ́kẹ́ lẹ́ẹ̀fi parí ẹ̀. Màá gbé kí lọ́wọ́ mi fún olóyè Sunday Adéyẹmọ Òòṣà láti bá wa sọ̀rọ̀.
Owó bàbá adarí. Wọ́n fẹ́ pàdé sọ́yẹ́jọ́ pínpín.
Wọ́n wá ń dá mi léèkánná. Èmi náà wá ń fún ọ lésì pé ẹjẹ́ ara mi ó balẹ̀. Torí pé ilé bàbá mi ni mo wà. Ìgbòho tẹ̀ ń pè mí
Kíní yóò ṣiṣẹ́ jọ.
ọ̀la mi náà ní. Mo wò pé Ìgbòho tí gbogbo yín pè mí lénìí, ọ̀pọ̀lọpọ̀ kan rò pé ìnagijẹ ni níbi tí mo ti jẹ oyè Ìgbòho tí mo ti jẹ́ orúkọ yìí. Mo kí Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi lọ́dọ̀, ọba tó ní ohun gbogbo tó lè so gbogbo, ọba tí ó ti gbé mi kọjá nínú ewu tó pọ̀ lóríṣiríṣi. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi tí mo fi dé ìlú Mọdákẹ́kẹ́ tí a tún fojú winá oríṣiríṣi. Mo wá dúpẹ́ pé ẹ̀mí mi, Ọlọ́run dá ẹ̀mí mi sí láti bí lọ sí ìlú bòmíì tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti bí mi. Ṣùgbọ́n nínú ìrìn àjò yìí oríṣiríṣi ogun náà ni ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run tó ní mí, tó dá ẹ̀mí mi sí. Mo wá fi àsìkò yìí, mo fi bẹ Ọlọ́run tó ní mí, tó ní agbára lọ́dọ̀. Òun ló lẹ̀mí mi lọ́dọ̀, kò sẹ́ni kankan tó ní. Òun ló lè gbà á. Ìjọba wa lè wù ló lè gbà, kò sẹ́ni kankan tó lè gbà á fọlọ́ tó ní mí. Mo wá fi tọrọ fún bàbá mi Adédoyin. Kọ́lọ́ máa ń fọwọ́ kẹ́ ẹ. Ẹ bá gbé ẹjọ́ mi wá sọ́dọ̀ nígbà mò ń gbénú ìlú yìí. Bẹ́ẹ̀ gbẹ́jọ́ mi wá dọ̀ bàbá mi, èmi ní ń jàre tí mo jẹ̀bi. Mi ò níbi tẹ́ ẹ fẹ́ dá mi. Bàbá ò ní gbà. Èmi kí wọ́n máa ronú ọkàn mi pé mo lè jẹ̀bi o. Ṣùgbọ́n bí tẹ́ ń gbé mi lọ yìí, màá jàre mọ́ yín lọ́wọ́. Nígbà bá wá kẹjọ́ lọ́dọ̀ bàbá mi, Sunday dà, kí ló ṣe fún yín tẹ́ múra kẹ́kẹ́kẹ́? Bẹ́ẹ̀ pé ọmọ tó fẹ́ mi ẹlẹ́ fún Mọdákẹ́kẹ́, ṣe fẹ́ pa ni. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni bàbá yìí forí gbé torí tèmi, débi kí wọ́n lè kó nù ààfin torí tèmi. Tọ́ ẹ̀ sí gbogbo ara Mọdákẹ́kẹ́. Mo kí ẹ̀yin mọ̀mọ́ mi tẹ́ ẹ jókòó yìí, brọ́dà mi kò ṣeé tó wọn kí àwọn ìyá mi. Ọ̀dọ̀ yẹ kó bá mi kí wọn torí gbogbo ẹni tí ń bẹ Mọdákẹ́kẹ́ àtìyá àti bàbá, ìyá mi ń bẹ ń bí, bàbá mi ń bẹ ń bí, Ọlọ́run fọ̀run kẹ́ bàbá mi, ọ̀rẹ́ bàbá mi ló jókòó yìí. Bàbá mi ló jẹ́ mọ yáṣkà, èmi fúnra mi lójú ogun ni mo mọ gbogbo àwọn alága ọ̀dọ́ omi ata Adébàjọ. Egun bàbá jẹ́ ẹ̀rí gbogbo. Ẹ̀rí gbogbo. Ẹ̀rí gbogbo. Ẹ̀rí là. Ẹ ní bínú ẹ̀yìn èèyàn mi dájọ́ wá, ẹ̀ ní kájú ọlọ́run bẹ̀yìn. Alẹ́ òní lẹ́, ẹ̀yin náà mọ̀ pé kékeré kọ́ mi jọ mọ́rin. Bẹ́ẹ̀ ni o. Ilé la wà. Nígbà tí mo kúrò lọ́dọ̀ bàbá wa ní olórí aládé gbogbo mo wá dé tí ẹsẹ̀ mi ti rinlẹ̀ dáadáa, mo wá bọ́lẹ̀. Àwọn tèmi wá rága, ẹ fi mí lẹ̀, ẹ mọ́ rága bò mí. Ibi tí mo wà yìí, ó yẹ kí n máa tó lọ tí mímí ò ní mì. Ẹ mọ́ ṣe security fún mi bí. Mo ti wà nù security already. Ìlú tèmi wà yìí, mi ní security ẹnìkan. Torí pé ìlú security mi, ìlú mi mo wà. Ìlú tí wọ́n ti bí mi jẹ́ ìlú Ìgbòho. Àdúgbò mi nílùú Ìgbòho wọ́n ń pè ní Mọ̀dẹ́kẹ̀. Ìlú tí mo ti wá dàgbà wọ́n ń pè ní Mọdákẹ́kẹ́. Bàbá mi Àkànbí ọmọ aládùkú, ọmọ aládùkú, ọmọ aládé ládé ládé aláàfin aládé adé aládé kan lágbà fáláàfin orí adé ọmọ aládé odi. Bàbá mi ọ̀run rẹ̀ ọwọ́ ní àdìsámọ́ níhàn. Ìlú wa náà là ń gbé Mọdákẹ́kẹ́. Bàbá mi lójú kò. Ó wá sọ fún Yaska nígbà tí ó lọ lù yìí. Ó ní Alhaji Yaska. Ajia, àwọn bàbá mi wà jù náà mi lọ. Àwọn bàbá mi, àwọn bàbá tó tọ́ àwọn bàbá wa rè, àwọn bàbá mi tó fẹ́ràn mi bí ojú. Bàbá mi Kọ́lá wọlé kọ́. Bàbá ti kú. Ọlọ́bọ̀ ọ̀rùn kẹwọn, ọlọ́bọ̀ ọ̀rùn kẹ bàbá wa Alájọ ọ̀kẹ́. Àwọn bàbá wa, bàbá wa dé ìdí kọ́. Ọlọ́bọ̀ kẹ bàbá, ọlọ́bọ̀ ọ̀rùn kẹ wọn. Àwọn bàbá wa dáadáa, wọ́n mọ̀ pé àbá padà jọba lọ́dún ogun. Àwọn bàbá mi nìyẹn. Bàbá mi wá sọ fún Alhaji Yaska pé ìyá Sunday ló dé yìí. Ó lóun mú Sunday lọ
Èyí tó ṣe Mọdákẹ́kẹ́ tó. Ìyá rẹ̀ dẹ̀ kú. Bó ṣe wá yẹn yóò mú lọ. Èmi sì ń lọ Ìgbòho padà. Alhaji Askari kò ọba sáré wá bá bàbá wa kábíyèsí àná. Àbẹ kábíyèsí ìjẹta bàbá wa Adédoyin ọlọ́ba àfọ̀nkẹ́ bàbá. Bàbá Alhaji Askari kábíyèsí Sunday Igboho ń lọ lé ní ọ̀la. Kábíyèsí ẹ gbọ́ ẹ tètè lọ rán mi sí bàbá rẹ̀ ní ìsìn àtìyẹ́ ń bẹ nínú ilé ibi tí ń gbé ní Ayọ̀fámúyìdé. Wọ́n mú lọ ẹ mọ̀rúfẹ́ wọ́n mú lọ ní ìsìn. Kábíyèsí bá gbé mọ́tò dé, wọ́n rẹ́ dírẹ́fà wa pẹ̀lú píjọ 505. Bàbá Wálé ọlọ́ọ̀bọ̀ kẹ́. Bàbá Wálé ló ní Ìgbòho kábíyèsí ní kọ́mọ bọ̀ láàfin ní sinmi pẹ̀lú mọ̀mọ́. Mi dẹ̀ múra lọ́wọ́ kọ́lá ti dádì ẹ̀. Bàbá mi ní akílódé bàbá mi sẹ́ fún ẹ lòún rán ọ̀rẹ́ rẹ̀ kọ́ lọ tú àṣírí pé wọ́n ń gbé Sunday lọ́lé. Bàbá mi wá ní akílódé ṣé kábíyèsí wá ní ìfura tó tó bẹ́ẹ̀ rí. Tó ńgbà tá a dé ààfin kábíyèsí ní ìyá Sunday kàkà kó o mú Sunday lọ mọ mú èmi Ògúnṣúà lọ. Fi Sunday lẹ̀ fún Mọ̀dákẹ́kẹ́. Sunday ti di Mọ̀dákẹ́kẹ́ kò ní í lọ. Sunday ọlọmọ mi lọ. Mi ò lè kú òmí kí n fi bàbá mi ọládùúrà lẹ̀, kí n folówó sálú lẹ̀, kí n fi àwọn adébàjọ́ kí n gba omi ata fi kébé lẹ̀, kí n fi sípò lẹ̀ kọ́lọ́nkọ́rù kẹ́ sàláùsì kí n sọ fún mi àdúrà kí n fi ẹ̀rí lẹ̀, kí n fi ọ̀sọ̀jà lẹ̀, fi lámẹ́dà lẹ̀, kí n fi gbogbo wọn lẹ̀. Kí wọ́n ní mò ń lọ Ìgbòho. Bàbá mi ní àbíkẹ́sọ̀ ń gbọ́ kò ní lọ mi nínú kábíyèsí. Kábíyèsí ní ọ̀bá wa lọ jókòó sínú ààfin. Mọ̀mọ́ owó ọkọ̀ rèé. Bá wálé gbé mọ̀mọ́ sínú ọkọ̀ lọ já sí tí ó ti wọkọ̀ Ìgbòho. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá wa jẹta. Wọ́n wá lo ìgbésí ayé mi títí. Wọ́n ń pè mí ní Sunday ọmọ bàbá Ìgbòho nínú ìlú yìí náà ni. Nígbà bàbá Ìgbòho gẹ́gẹ́ lọ Ìgbòho. Àwọn bàbá wa, àwọn tèmi mọ́gàjì wọ́n yọ ọkọ̀ bàbá Ìgbòho bẹ́ẹ̀ alága wa. Wọ́n á fi Sunday Ìgbòho nìkan sí ọ wá ń jẹ́ Sunday Ìgbòho. Sunday Ìgbòho yẹn wá wà títí látìgbà náà. Ìgbòho kọ́ ni wọ́n ti sọ mí Sunday Ìgbòho. Tí n bá wá ń kọjá lọ ọ̀dọ́rú bàbá wa òní tí mi ìyàlú mi ọmọ ti fi mí ṣépè nìyẹn. Bàbá mi wá ń pè mí láti jẹta pé Sunday aago mélòó ló dé sí Mọdákẹ́kẹ́? Mo ní aago 11. Mo wá fọ́ mú ẹ̀ẹ́dẹ̀ ní bínú sí mi. Nígbà mo dọ́dọ̀ bàbá wa òní sí. Bàbá ṣe àlejò mi kọjá ohun tí ẹ̀mí mi gbé. Bàbá wa ní ti oríṣiríṣi ọba kanú àfin. Àwọn tí ó jó àwọn ijó ìbílẹ̀ oríṣiríṣi kò yé mi. Èmi rò pé kí n kàrí bàbá kí n dọ̀bálẹ̀ pé bàbá wọn yánu sí níjọ́ kan ẹ̀rá rí jèmi. Ọmọ yín ni mí. Ẹ mọ́ bínú. Ẹ jẹ́ mọ́ lọlé. Bóyá kọ́ nà mí. Àbí kọ́ láwọn ọmọ ìlú wọn nà mí. Wọn ò lè ṣe fún mi. Wọ́n sá nà mí. Ní sáré kí nǹkan mú kó bẹ́ẹ̀. Bàbá yẹn wá ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ọlọ́pàá mi. Ó dẹ̀ mú ẹ̀mí mi sí. Ó wá ní ọmọ mi ní Sunday. Ìwà ní jẹ́ kó wá lásán. Ó wá gbèrò lé mi lórí mbẹ́ tí gbogbo òlú dúró wá wọ́n wá ń hó Ìgbòho Ìgbòho àwọn ará Àfẹ̀gẹ́ ń sàlùtì. Wọ́n fi ọkọ̀ bíi 10 ní wọ́n fi lídìí mi láti Mayfair pẹ̀lú dílà. Dílà jókòó nu tọ̀dọ̀. Wọ́n fẹ́ dílà kan gbé dílà wọn tó yé mi tì pé nǹkan bá tiẹ̀ sí mi bí ó tètè bọ́ ọ̀dà lọ́wọ́ pé mo sọ àwọn dílà kọ́ ara. Àtijọ́ tá a mo ti ń pe dílà pé ṣé èsì Mọdákẹ́kẹ́ nìkan láwà. Dílà pé bàbá wa ò ní bàbá dáadáa ní bàbá tó nífẹ̀ẹ́ gbogbo ọmọ ní ọmọ Yorùbá ni. Ó jẹ́yàn dáadáa pọ̀, kò ní fi oró yaró, kò ní bínú sí mi. Wọn ní àdílà jẹ́ ń wá sọ̀rọ̀ bàbá mi ògùn tó wà nìkan kí n fẹsẹ̀ rìn kí gbogbo lórí mi ká hó kí n jáde o. Dílà ní ànímọ́ wọ̀ ìsẹ̀ bàbá ò ní dáa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá pé bàbá mi Olúmọ, bàbá dáadáa. Bá ṣe kábíyèsí Olúmọ. Ní bàbá mi ń gbọ́lẹ̀ wà lọ́wọ́ Canada ẹ̀ tí ì dé olóhùn èdè. Bàbá ò ní fún mi ní àpọ́nmẹ́ǹtì ní ọjọ́ Sátidé. Àpọ́nmẹ́ǹtì mi àti bàbá ò ní àárọ̀ Sátidé ni. Ṣé ń lọ ọbẹ̀ àbí mọ́ lọ? Bàbá Olúmọ ní ọ̀ ní ìsà èyí dáadáa ní Oòduà kìí ṣe ọba dáadáa kò sí tí ó fi àsìkò mọ́ lọ ọbẹ̀ fún bàbá mi wọlé èèrà onírà aṣọ rẹ̀ ò ní yà. Àpọ́nlé tó tún gbà ń bẹ̀ yóò ju ìgbà tó wá sàfihàn mi lọ. Wọ́n ní bàbá àní ọmọ lọ́bẹ̀ èmi àti ọ̀ní tí a ti sọ̀rọ̀ ó ní òun fẹ́ gbàlejò Sunday òun ń dóde Sunday lé torí tiẹ̀ ló ṣe pọ̀ l'Àbújá lánàá àbí lónìí Sátidé ó sì máa dé Ifẹ̀ ní alẹ́.
Ọlọ́dà ok, nígbà táwa ń súnmọ́ nọ́mbà ẹni tí kábíyèsí ọ̀dẹ́ ní kí n mọ nọ́mbà ọ̀dọ́ mọ́ pé tí bá ti débi fìyà kí n mọ kọ́kọ́ ọmọ lídìí mi nọ́mbà ọ̀bá lọ. Wọ́n ní sí èsì pé ìmọ̀ lọ́dọ̀ bàbá ìlú àgbẹ̀jẹ́ wọ́n wá pé dílà dílà ní àní bàbá ò ní retí mi sẹ́ kí mo lọ́nu ọ̀dà tẹ́rù bá ń bà mí àti lọ́nu àtọ̀ òun wà nù ọkọ̀ mi àjọwọ́ ẹbí mọ̀lẹ́kẹ́jọ lèmi àtọ̀hún wọ́n jọ mú alẹ́ bẹ́ẹ̀ bí mo lè ṣe dé lébi àwọn tí dáadáa wọlé bí wọlé sí kébì àjọjọ máa ń lọ bẹ̀ ọ káyà sí inú ilé wa ń bí kí jáde. Bàbá dáadáa ni bàbá ọ̀nì ọlọ́run jẹ́ mi bàbá yìí ó kú. Mi rò nù ọkàn mi pé Oòduà lọ́pàá wa ó pèfẹ́ wa ó gbé àlàáfíà wa tí mi ìrírú ẹ̀rí láyé. Bàbá kan tó wá tún jẹ́ ọba kẹ́lẹ́kìtì tún sọ pé òun náà kú Ọ̀ọ̀ni. Wọ́n wá rán òun náà wọ́n ní ẹ́ gbọ́dọ̀ ní kó wọn lọ òun tó ń sẹ́ kú Ọ̀ọ̀ni tán ní ọba tóun kú tóun sọ ohun tí ọ̀dà sí pátápátá lẹ wá rán òun lọ bá òun ò ní lè lọ. Gómìnà wa ní àníkọ́ lọ kábíyèsí ẹ lọ síbẹ̀. Ó nígbà tí bàbá yẹn nígbà tó wọ́n dọ́dọ̀ bàbá Ọ̀ọ̀ni bàbá kan bóun ṣeré ni àkókò kiri èmi tẹ́ ìbáwá fún mi ta lẹ́ẹ̀bù ẹ jókòó jẹ́ ní kábíyèsí ká sọ̀rọ̀ ká ṣe kọ́lọ̀ ń jẹ́ kí ẹ̀mí bàbá yẹn kú lẹ́ẹ̀kan. Ìlú Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́, ìlú Mọdákẹ́kẹ́ ò ní dàrú, ọmọ gbòòrò sí ni nígbà tá a bá máa ṣe àkọ́ráyè ti December yìí 2025, ọ̀rẹ́ àbẹ̀ni pé mo sábì méjì àbí pẹ̀lú ògo Ọlọ́run ohun tó jẹ́ sá náà ni wàhálà wòye Buhari mọ̀lélẹ́ ìpè ní sá pẹ̀lú ògo Ọlọ́run. Béèyàn bá ya aláìmoore, wọ́n kí n mọ pa àkọ́ráyè ọdọọdún jẹ láti wá mọ fi ìsákọ́lẹ̀ mi lẹ̀ mẹ́. Ìsákọ́lẹ̀ mi dẹ́ gbọ́dọ̀ mọ tóbi ju ti àwọn tí ń bẹ ń bẹ lọ. Kódà bí gómìnà bá wà ń bẹ jẹ́ tó bá fi ìsákọ́lẹ̀ lẹ̀, bí n bá tiẹ̀ lè bí n bá lè borí ìsákọ́lẹ̀ yìí, báyìí kí tèmi àti ìsákọ́lẹ̀ rẹ̀ jọjọ gbà. Àwọn bàbá mi sì mọ̀ pé ìsákọ́lẹ̀ tèmi kì í ṣe pé ń sọ pé ń ṣe sákàǹtì ní mú nǹkan mi lọ tí bá ti ń bọ̀. Ṣe èmi fẹnu sọ ìsákọ́lẹ̀ tèmi rè. Bàbá mi yóò kùn. Ẹ ní parẹ́ láíláí kábíyèsí. Ọmọ ò ní àdúrà kankan sí bàbá rẹ̀ pé bàbá mi kọ́ lọ́n jẹ́ rìn yín pẹ́. Mo fi ọlá bàbá mi Adéwọ̀lú Ládọjà Olúbàdàn tuntun ẹ bá ṣe kábíyèsí. Bàbá mi nù nígbà mo gbọ́ tí mo kúrò lù yìí. Ọwọ́ ẹ̀ ni ọwọ́ láàmú mo bọ́ sí bàbá láàmú wá fà mí fún Ládọjà. Pé Ládọjà sọ déèyàn, Ládọjà wá sọ mí déèyàn. Ibi tẹ́ yóò sí Ọlọ́run wa. Mo fi ó kọ Ládọjà di ata, mo fi dá ọ̀nà tí ọ̀yẹ́. Tí bá fa wàhálà bí a ṣe máa ń fa àtàwọn ẹ̀rí. Ọlọ́pàá bá ti dé kí wọ́n mú pẹ̀tẹ́lẹ̀ dé pé látàbújá àbẹ́ ìkú lọ. Tí bá mú wá ti pé àwọn ọlọ́pàá Àbújá ti wà ń ta, tí bá gbé mọ́tò bá ti bá jáde ládùúgbò tí ilé Ládọjà máa ń lọ. Ó pé àmì kí ló dé? Àbẹ́ wàá gbà mí sà, mọ̀kẹ́ jókòó lóde ni wọ́n ní wọ́n mú pẹ̀tẹ́lẹ̀ kan wá. Kí ló lọ́ fà wọ́n? Ẹ bí o jẹ́ mọ́. Fún mi ní fóònù yẹn, fún mi ní fóònù, àbá fún mi fóònù. Kí ló sọ fún alákàkiri ní ẹ̀ta ló ń sẹ́ Olúwa mi, àmì ẹ sáfà balẹ̀ Olúwa mi, ọ̀run tó la jà. Ìjà yẹn ọjọ́ tí mo lọ gbé mọ́tò kọ́kọ́ mọ́tò mi ká mi lórí mi bá wọn jà, mo bá mọ́tò wọn jẹ́. Mo dẹ̀ gbé mọ́tò ẹ̀ sí, gbé mọ́tò mi wá nígbà pé mo lọ ra nǹkan mi. Ẹ kí ló dé wọ́n sẹ́ díntì? Ọ̀gá, òun yẹn Nàìjíríà jẹ́ ọ̀gá ẹ̀fìn yẹn lẹ̀, ẹ bá ń pè wọ́n.
Ọwọ́ ẹ̀ ló wà.
Ọmọ Láwùdé.
You just listen to the voice of our global president.
Lọ́wọ́ gbogbo wa lọ́wọ́ o. Ẹni kò ní àṣẹ jọ ó gbogbo ara jọ máa bá ṣe ọwọ́ wa lọ́wọ́ wa.
Bàbá wa ó sàmú kí kú kalẹ̀ kára ó lè bàbá kára ó lè ó sà ọkọ̀ ìlú. You just listen to the voice of the global president, Modakeke Progressive Union, Professor Peter Olawumi. Mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo àwọn òṣìṣẹ́ elétò ààbò tó wà ń bí pátápátá. The divisional police officer DPO B division Òkè Òtúkú Mọdákẹ́kẹ́, bàbá wa Wálé wọn wà ń bí báyìí. Àwọn òṣìṣẹ́ ààbò ara ẹni làbò òlu Nigeria Security and Civil Defence Corps wọ́n wà ń bí báyìí lábẹ́ bàbá wa Mukala.
Àwọn Àmọ̀tẹ́kùn lábẹ́ ọ̀gá tó fà wọ́n wà bí báyìí. Gbogbo àwọn vigilante group pátápátá, gbogbo wọn ló wà níbí báyìí pátápátá. Àwọn ọmọ kábíyèsí, àwọn náà wà níbí báyìí. Gbogbo wa. Bàbá wa kábíyèsí ọba Dr. Joseph Olúbíyì Tóníọlá Ògúnṣùà tìlú Mọdákẹ́kẹ́, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ orí ìtẹ́ tí wọ́n sì wúre fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹjẹ́ ṣe kábíyèsí.
Kábíyèsí o. Ọmọ Toríọlá, àgbà ló lè irọ́ ní pẹpẹ ń pa. Adúlé ògo ọmọ Toríọlá, ọ̀nà lóde tèmi rẹ̀ mi gbó títí ọmọ Toríọlá.
Ẹ o, ṣé o, ẹ ṣé o. Mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ Ọlọ́run ọba ẹni tó jẹ́ kí n rí ọjọ́ òní. Ó sì kí Global President Mọdákẹ́kẹ́ Progressive Union, aṣáájú olóríire dáadáa ní ọ̀nà ṣe kò gẹ́ ẹ̀. Lónìí, nínú ìtàn ìgbésí ayé rẹ̀, kò tún rí ọmọ tó wálé, tó tún wá tọ́ lọ rí, tó tún bọ̀ rí, tó tún jábọ̀ rí. Ọ̀pẹ̀ bẹ́ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tí a jókòó látàárọ̀, àtẹ̀yin màmá màmá, gbogbo ẹ̀yin olóyè pátápátá, gbogbo ẹ̀yin agbófinró, gbogbo ẹ̀yin ọ̀dọ́ pátá tá a dúró látàárọ̀, gbé sá àti ọmọ wa ọmọ wa dé. Wọ́n yẹ pé ẹ̀yin ò tiẹ̀ tó sọ̀rọ̀ lónìí. Síwájú ọ̀rọ̀ mi, mo láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọọ̀nìrìṣà, ọba àlàáfíà. Wọ́n gba àlejò ọmọ wa tọwọ́ tẹsẹ̀, wọ́n sì jẹ́ kí ọjọ́ òní kó yẹ ní ilé Ifẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àdúrà tá a ti ń gbà fún alágbára Ọlọ́run, àdúrà wọn ò ní sákì, wọ́n sì pẹ́ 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 pẹ́. Àlàáfíà tí wọ́n ń lépa lójoojúmọ́ yóò jẹ́ tilẹ̀ Ifẹ̀, yóò jẹ́ tilẹ̀ Yorùbá, yóò sì jẹ́ ti Nàìjíríà gbogbo wa. Lẹ́yìn yìí, mo wá kí ọmọ wa Ọmọwálé Sunday Ìgbòho, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Òòṣà Ìgbòho. Inú mi dùn sí ọ lónìí. Kì í ṣe pé aráyé nìkan nínú dùn sí, inú wa dùn sí ọ. Èrò ọ̀run gan wọ́n dúpẹ́ lọ́rẹ̀. Ọpẹ́ wa gẹ́gẹ́ bí àṣà Haúsá ńgbà tí gbogbo àtà máa ń ṣe fọ́nṣẹ́ wọ́n ní ọpẹ́ wa ó lọ kárin kése. Ọpẹ́ wa lọ́dọ̀ ọ̀pọ̀. Ọlọ́run ọba nìkan ló lè bá ní san ọpẹ́. Ẹnu ọpẹ́ rẹ kò ní ká wọn. Ẹ bá mi kọrin. Iṣẹ́ tó lù wá fún wa. Iṣẹ́ tó wà lọ́wọ́ rẹ̀, Olódùmarè ló fi ràn ọ́. Lọ́mọ àmọ́ àrà ọ sílẹ̀ Yorùbá láti gbà ọ́ kalẹ̀ ní ọ̀fìn. Tí ìbá ṣe tiẹ̀, wọ́n bá kàn máa mú agùn ni, wọ́n bá máa mú àṣeéṣe. Ṣùgbọ́n nígbà tí ẹ̀bùn àti àyànmọ́ ẹ̀ tó bú jáde, Wọ́n sá kíjokíjo, wọ́n gbẹ̀ jẹ̀jẹ̀jẹ̀, wọ́n sàpátá wọ́n ṣe ẹgbẹ̀jẹ̀ mọ́ wọn. Gbogbo bó ṣe ń ṣe là ń gbọ́. Àdúrà wa kò ṣe tẹ́lẹ̀ o. Ọ̀rọ̀ rẹ, orí rẹ kò ní kàdúrà. Wọ́n ti sọ̀rọ̀. Kò yẹ kí n tún lórí píìtì lórí. Mo gbọ́ lẹ́nu ẹ̀, ó wú mi lórí pọ̀. Kì í ṣàkọ̀rẹ́ nìkan o, ọ̀rọ̀ pọ̀ tá a sọ. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ tá a sọ. Mo sọ fáwọn kan lẹ́nu. Mo ní Sunday kíní kan jọ mí díẹ̀. Wọn ò gbàgbọ́. Mo ní mo gbọ́ ni o. Pé nínú ìrìnkèrindò Sunday, mo lóun náà fẹ́ German kan níyàwó. Mo parọ́ ni. Abájọ sọ pupa ní a fi ń pè ní ẹgbẹ́ ó tẹ̀ tó fi ń dẹ́nu lọ́sàn-án. Àjẹ́ pé báyà ọmọ Jamani kan bọ̀ mọ́. Kábíyèsí o. Àdúrà rẹ ti gbà, ṣùgbọ́n àmì ṣe aláìní ṣe àdúrà rẹ. Sunday, ìràwọ̀ rẹ tó ń tàn yìí kò ní wọ̀kùn. Àní ìràwọ̀ rẹ tó ń tàn kò ní wọ̀kùn. Ògo rẹ tó búyẹ̀ yìí ó rí lò. Ẹ bá ní ọmọdé ò ní dé bá. Ẹ bá ní ọmọ rẹ ò ní pàdé ẹ̀. Ẹ bá ní bóòlù tiẹ̀ ti jẹ́ ìjẹ́ká o. Ọ̀jẹ̀ lájẹ̀ yìí. Gbogbo ẹ̀ pátá yóò sì dáa fún ọ. Yóò dáa fún ọ. Ó ti dáa fún ọ láàárọ̀. Ó dáa fún ọ lọ́sàn-án. Yóò dáa fún ọ lálẹ́. Ó ti wẹ̀ kó wá dáa fún ọ tó ọmọ rẹ yóò dáa. Yóò jẹ ọkàn rẹ lọ pé àdúrà rẹ ti gbà.
Barrister Jẹ́jẹ́ Adégòkè.